TV Raízes, um canal de valorização da cultura popular.
Antes de começarmos o vídeo, eu quero te convidar para dar um like, se inscrever no nosso canal e ative o sininho das notificações. Assim você ficará atualizado e atualizada com as nossas publicações e poderá acompanhar a TV Raízes da Cultura.
Kere kere odé o, kere kere odé o, olo òrìṣà, kẹ́mi má ṣá, kẹ́mi má wọ, òrìṣà ọdẹ ìbò tó kan ṣoṣo. Àmọ́ mọ́mọ́ dẹ́ ti ẹ̀rín lẹ́, àwọn ọmọ ọmọ dẹ́ ti ọ̀kẹ́ra, ọdẹ ìbò ti kọlà, ọdẹ ìbò ti kọlà. Bàbá ọdẹ ìbò ọ̀kan iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ṣòro. Ọdẹ o, kéré kéré ọdẹ o, olórìṣà, kẹ́mi má ṣá, kẹ́mi má wọ, òrìṣà ọdẹ ìbò tó kan ṣoṣo. Àwọn ọmọ ọmọ ọdẹ ti ẹ̀rín lẹ, àwọn ọmọ ọmọ ọdẹ ti ọ̀kẹ́ra, ọdẹ ìbò ti kọlà, ọdẹ ìbò ti kọlà, bàbá ọdẹ ìbò ọ̀kan iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ṣòro. Kéré kéré ọdẹ o, kéré kéré ọdẹ o, òrìṣà kẹ́mi má ṣá, kẹ́mi má wọ, òrìṣà ọdẹ ìbò tó kan ṣoṣo. Àwọn ọmọ ọmọ ọdẹ ti ẹ̀rín lẹ, àwọn ọmọ ọmọ ọdẹ ti ọ̀kẹ́ra, ọdẹ ìbò ti kọlà, ọdẹ ìbò ti kọlà, ọba ọdẹ ìbò ọ̀kan iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ṣòro. Ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, ọdẹ àrèrè, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, mi màyọ̀, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, orí òkè àrò. Ọdẹ àrèrè, ọdẹ mọ̀rọ̀ dẹ́, mi màyọ̀, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, orí ọdẹ kò mọ̀rọ̀ dẹ́. Ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, ọdẹ àrèrè, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, mi màyọ̀, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, orí ọdẹ kò mọ̀rọ̀ dẹ́. Ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, ọdẹ àrèrè, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, mi màyọ̀, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, orí ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, ọdẹ àrèrè, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, mi màyọ̀, ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, orí ọdẹ kò mọ̀rọ̀ dẹ́, ọdẹ àrèrè. Pode continuar, pode continuar, tá pé.
Se você gostou do nosso conteúdo, eu quero te pedir que comente, que compartilhe, que não esqueça de dar seu like. Se você não for inscrito ou inscrita ainda no canal, que possa se inscrever e ativar o sininho das notificações para você ficar recebendo todas as notícias dos nossos próximos vídeos. Quero te pedir também que acompanhe a TV Raízes da Cultura nas nossas redes sociais, no Instagram, no Facebook e também no YouTube.